Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kano, Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso, tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party (NNPP) nínú ètò ìdìbò ààrẹ ọdún tó kọjá, ó mà ti tú àṣírí tí ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ pé ó lè jẹ́ kí àwọn ilẹ̀ Haúsá kọ́kọ̀yìn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí bàbá náà sì ti jẹ́ kó di mímọ̀ pé Tinubu nípasẹ̀ ìpínlẹ̀ Èkó ẹ̀, ó fẹ́ kó àwọn èèyàn àwọn Haúsá ní ẹrú. Níbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde iléèwé Skyline University, ìyún iléèwé gíga Skyline University tó wà ní ìlú Kano, ó ní Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso ló mà ti sọ ọ̀rọ̀ yìí ní òpin ọ̀sẹ̀ tó kọjá lásìkò tó ń sọ̀rọ̀ bí ìjọba Bọ́lá Tinubu ṣe rí àti bí Nàìjíríà ṣe rí lásìkò yìí. Ó ní Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso máa jẹ́ kó di mímọ̀ yìí pé láti ọdún kan àti bí oṣù 5 tí Tinubu ṣe ń ṣèjọba, nǹkan tó ń ṣe ni láti fi ìpínlẹ̀ Èkó láti fi jẹ gàba lé gbogbo Nàìjíríà, pàápàá ilẹ̀ Haúsá lórí, tó sì ní ó fẹ́ fi agídí gba ìpínlẹ̀ Kano, ó sì fẹ́ kó àwọn sábẹ́, ó fẹ́ sọ àwọn di ẹrú ẹ̀ àti ẹrú ìpínlẹ̀ Èkó. Kwankwaso ní àṣírí táwọn èèyàn mọ̀ ní wípé ojú Tinubu wà ní ilẹ̀ Haúsá, ó fẹ́ máa pàṣẹ, ó fẹ́ sọ àwọn di ẹrú lábẹ́, ó sì fẹ́ gba ìpínlẹ̀ Kano tí ìbò àti èrò pọ̀ sí jù ní ilẹ̀ Kano ní Nàìjíríà. Ó jẹ́ kó di mọ̀ pé ní àsìkò táwọn fẹ́ yan emir, yan ọba ìlú Kano, ó ní Tinubu ló mọ̀ọ́mọ̀ dá wàhálà lẹ̀. Ó lẹ́mìà táwọn fẹ́ ní ìlú Kano, Tinubu ò fẹ́ ẹni tí ó máa gbọ́rọ̀ sí i lẹ́nu tí ó lè máa fi darí ìlú Kano ló fẹ́. Ó lélẹ̀ ló sì di wàhálà, ṣùgbọ́n tó ní àwọn ò ní gbà ó, àwọn ò ní jẹ́ kí Tinubu àti ìlú Èkó káwọn di ẹrú ẹ̀. Kwankwaso tó wá jẹ́ kó di mọ̀ pé àbá òfin tí Tinubu fẹ́ gbé jáde báyìí láti ṣàtúntò owó orí, èyí tó ní gbogbo owó orí tó yẹ kán máa san, ìyẹn àwọn iléeṣẹ́ ńláńlá kán máa san sí ọ̀dọ̀ àwọn ní Kano àti ilẹ̀ Haúsá tí àwọn ti pọ̀ jù. Ó ní Tinubu ti ń kó gbogbo ẹ̀ lọ sí Èkó báyìí, ìpè Èkó tí àwọn olú iléeṣẹ́ ńláńlá náà wà ìní kan máa sanwó orí sí. Bẹ́ẹ̀ ló tún ní gbogbo àwọn ọmọ àwọn tán lówó lọ́wọ́, níṣe ni Tinubu ń gbógun tí wọ́n pé iléeṣẹ́ wọn ìlú Èkó ni wọ́n gbọ́dọ̀ dá sí láti lè máa jẹ́ kí owó orí kó máa wọ àpò ìjọba ìpínlẹ̀ Èkó. Rabiu Musa Kwankwaso wá jẹ́ kó di mọ̀ pé Tinubu ó ń gbógun ti àwọn Haúsá, ó sì ń tọ́jà wọn o, ṣùgbọ́n tó ní gbogbo eléyìí òun gba àwọn aṣòfin, pàápàá àwọn aṣòfin Haúsá nílé ìgbìmọ̀ aṣòfin àgbà àti kékeré l'Àbújá ní ìmọ̀ràn láti ṣe ọ̀rọ̀ ara wọn ní ojú alákànfin sọ́rí, kẹ́sì tako Tinubu bó bá gbé àwọn àbó òfin tó lè sọ àwọn ní ilẹ̀ Haúsá di ẹrú ẹ̀ katakò pátápátá.